Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún fífi ètò ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà ìjẹbánu nílẹ̀ yìí sínú ètò ẹ̀kọ́ fáwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ tóun ti àwọn tó ń bẹ ní sẹ́kọ́ndìrì o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ń bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn òṣìṣẹ́ báyìí ní ìpínlẹ̀ náà láti má ṣe bínú lórí bí wọ́n ti ṣe kọ̀ láti san owó oṣù kọkànlá fáwọn òṣìṣẹ́ náà o. Ìjọba ìpínlẹ̀ Ẹdó ti padà ra nǹkan léyìí tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ ìkálẹ̀ kan tó ń fò lókèlókè láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí tóun ti ìjínigbé àti ọ̀rọ̀ míì tó ní ṣe pẹ̀lú omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ní ìpínlẹ̀ náà o. Ìbọn bẹ̀rẹ̀ sí ní ró lákoláko ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tí àwọn ẹgbẹ́ awakọ̀ bíi mẹ́ta kan ṣe ìkọlù síra wọn ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà fojú àwọn ọmọ ogun orí omi bíi méjì kan hàn dé báyìí lẹ́yìn ìgbà tí wọ́n pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ náà. Ọwọ́ ti padà bá pító kan lẹ́yìn tó ń padà wá ń jẹ́wọ́ báyìí lẹ́yìn ìgbà tí ó fẹ́ ọmọ ọdún 10 kan fọ́mọ náà lóyún tọ́mọ òun sì bí ọmọ méjì fún láàrin ọdún 2 o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Awoniyi ló ti padà wà lókè téńté báyìí nínú ikọ̀ rẹ̀ tí a mọ̀ sí Nottingham lẹ́yìn ìgbà tó ràn wọ́n lọ́wọ́ láti na ikọ̀ míì tí a mọ̀ sí Blackburn níbi tí wọ́n ti gbá ayò 4-1 o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pè ìpè báyìí láti fi ètò ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ìwà ìjẹbánu nílẹ̀ yìí sí inú ètò ẹ̀kọ́ fáwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ tóun ti ilé ẹ̀kọ́ secondary school nílẹ̀ yìí o. Àgbọ́ báyìí wípé kinní ọ̀hún ni aṣòfin kan tí a mọ̀ sí Aisha Dukku lẹ́yìn tí ó ń ṣojú fún ẹkùn Gombe nílùú Àbújá padà wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lánàá ní ilé ìgbìmọ̀ aṣòfin náà wípé ó pọn dandan báyìí láti gbé ìgbésẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn tó ń bẹ nílẹ̀ ẹ̀kọ́ ìbẹ̀rẹ̀ tó ń ti secondary school báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú jíjáwọ́ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà ìjẹbánu nílẹ̀ yìí o. Wọ́n pé àbádòfin ọ̀hún ni ẹni tí ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yìí ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà tóun ti ẹlòmíì tá túmọ̀ sí Shehu Kàkálẹ̀ lẹ́yìn tí ń ṣojú fún ìpínlẹ̀ Sokoto tóun ti Musa Bagos lẹ́yìn tí ń ṣiṣẹ́ fún ìpínlẹ̀ Plateau bákan náà ni wọ́n padà fọwọ́ sí tó sì gbé kinní ọ̀hún síta o. Ìròyìn náà ló ń padà wá ń tẹ̀wájú báyìí wípé kinní ọ̀hún ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti wípé wọ́n kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbógun ti ìwà ìbàjẹ́ tó ń ti ìwà ìjẹbánu pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé àwọn yóò ṣiṣẹ́ rí wípé wọ́n gbé kinní ọ̀hún sínú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí káwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀ Nàìjíríà kọ́ lè rí wípé wọ́n jáwọ́ nínú nǹkan báyìí o. Wọ́n pé ìgbésẹ̀ yìí ni yóò rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tóun ti àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà lọ́wọ́ láti yàgò fún ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé béèyàn bá tètè gbógun ti ìwà àjẹbánu nílẹ̀ yìí, ó ṣeéṣe kí kinní ọ̀hún kó padà gbógun ti orílẹ̀-èdè Nàìjíríà kó sì fa Nàìjíríà pátápátá sẹ́yìn o. Aṣòfin tí a mọ̀ sí Dúkù ọ̀hún ló ń padà wá tẹ̀wájú wípé ìwà tó ní ṣe pẹ̀lú ìwà ìjẹbánu ló ti padà di àlàbọ̀rùn fáwọn ọmọ Nàìjíríà nílẹ̀ yìí. Wọ́n padà wá ń tẹ̀wájú bá wípé nípa sísọ fún àwọn ikọ̀ lẹ́yìn tó ń sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà nípa rí pé ó padà dòfin pátápátá nílẹ̀ yìí o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ báyìí sáwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti sanwó oṣù kọkànlá fún wọn o. Ìròyìn náà ló jáde láti ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ìyẹn Emmanuel Òjó lánàá o.
Wọ́n pé kíní ọ̀hún ló dùn àwọn jọjọ látàrí bí àwọn ti ṣe gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ni wọ́n ti rówó gbà o. Wọ́n pé àwọn òṣìṣẹ́ lè tó tó ìdá 15% ló jẹ́ pé wọn ò tí ì rówó nǹkan gbà báyìí lẹ́yìn tí ó jẹ́ owó oṣù kọkànlá o. Wọ́n pé kíní ọ̀hún ló ní ṣe pẹ̀lú bí àwọn báǹkì lẹ́yìn tó tó bíi mẹ́rin kan ti ṣe kọ̀ láti ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ọ̀hún wá padà wá ń jẹ́ kó di mímọ̀ pé láti ọdún bíi 3 sí 4 sẹ́yìn lẹ́yìn tóun ti wà lórí ìṣèjọba ọ̀hún ní kíní ọ̀hún ò wáyé rí. Ó padà wá ń tẹ̀wájú pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún yóò rí pé àwọn san gbogbo owó ọ̀hún papọ̀ ní àkókò yìí o. Ó pẹ́ tòun ti owó oṣù kejìlá làwọn yóò ti tún san fún àwọn òṣìṣẹ́ náà láìsí wàhálà o. Ó pé pẹ́tẹ́ ní dédé ọwọ́ àárọ̀ tòní làwọn òṣìṣẹ́ ọ̀hún yóò bẹ̀rẹ̀ sí ní láǹfààní láti gba owó oṣù kọkànlá wọn lẹ́sẹ̀kẹsẹ̀ láìsí wàhálà o. Ìjọba ìpínlẹ̀ Ẹdó ti padà ra ẹ̀rọ ìkálẹ̀ léyìí tó ń fò lókèlókè báyìí láti gbógun tún ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé tóun ti omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù léyìí tó gba agbègbè náà kan o. Ìjọba ìpínlẹ̀ Ẹdó ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde báyìí pé àwọn ti ra àwọn ẹ̀rọ ìkálẹ̀ kan léyìí tó lè fò lókè lókè ní kìlómítà tó tó bíi 25 níye ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé kínní ọ̀hún ni yóò jókòó ṣiṣẹ́ báyìí fò lókè láti pé ó gbógun ti ìwà ìjínigbé tó ń ti ìgbésùmọ̀mí àtàwọn ìwà míì léyìí tó wà lóde. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ léyìí tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ní ìpínlẹ̀ náà, ìyẹn Dókítà Tom Obaseki, ló ń padà wá fọ̀rọ̀ náà léde fáwọn oníròyìn ní ìlú Benin bí ní àná wípé àwọn ti padà ra ẹ̀rọ ọ̀hún ládẹ́yìí tó lè fò ní kìlómítà tó tó bíi 25 níye. Kódà kìíní ọ̀hún tún lè rìn lẹ́yìn sí ní iye ìrìn lẹ́yìn tó tó éka kan, éka 1,000 níye. Wọ́n pé kìíní ọ̀hún ló jẹ́ wípé yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní wá rí àwọn tó ń hùwà ọ̀daràn pẹ̀lú àwọn ìwà míì lágbègbè náà o. Wọ́n pé iṣẹ́ ọ̀hún ni yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe fáwọn òṣìṣẹ́ aláàbò láti pé ọwọ́ tẹ àwọn tó ń jínigbé tó ń tàwọn tó ń hùwà ìgbésùmọ̀mí lágbègbè náà. Wọ́n pé kódà ọ̀pá epo bákan náà lẹ́yìn táwọn kan ń bẹ́ ní kíní ọ̀hún yóò tún máa tú àṣírí fáwọn èèyàn láti máa rí o. Ọ̀gá àgbà ọ̀hún ló ń pe àwọn ẹ̀rọ ìkálẹ̀ lẹ́yìn tí àwọn rà yìí ni yóò lè rìn púpọ̀ púpọ̀ ní iye éka lẹ́yìn tó tó 1,000 níye. Kódà ó sì lè fò lókè níye kìlómítà lẹ́yìn tó tó 25 níye bákan náà o. Ọ̀gá àgbà ọ̀hún tí wàá ń jẹ́ kó di mímọ̀ wípé kíní ọ̀hún ni ló ní ojú bíi mẹ́ta lẹ́yìn tó láǹfààní láti máa fi rí nǹkan ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n pé èyí ni yóò gba ìpínlẹ̀ ọ̀hún là lọ́wọ́ ìgbésùmọ̀mí tó ń ta àwọn ìkojú lẹ́yìn tí wọ́n ti ń dojúkọ lágbègbè náà. Ní ìpínlẹ̀ Ògùn, wàhálà ìbọn bẹ̀rẹ̀ sí ní rọ́ báyìí lọ́jọ́ Tuesday kólákólá lẹ́yìn ìgbà tí àwọn àjọ onímọ́tò kan lẹ́yìn tí ń wọkọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù síra wọn ní agbègbè tí a mọ̀ sí Ìtorí ní ìjọba ìbílẹ̀ Ewékòró ń bẹ̀ o. A gbọ́ wípé àwọn ẹgbẹ́ lẹ́yìn tí a mọ̀ sí Road Transport Employers Association of Nigeria, ìyẹn RTEAN, pẹ̀lú àwọn ẹgbẹ́ míì tí a mọ̀ sí Ogun State Park Management, ìyẹn OGSPAM, àti àwọn ẹgbẹ́ míì bákan náà tá a tún mọ̀ sí Ogun State Operations Management Service, ìyẹn OSOM, ló máa jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà báyìí níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn yọ àdá pẹ̀lú ra wọn àtàwọn nǹkan míì. A gbọ́ báyìí pé èyí ló wáyé ní ìgbà táwọn àtìláàwí náà bẹ̀rẹ̀ sí ní jà kọlu ra wọn ní ìgbà tí wọ́n ṣe ayẹyẹ kan tí a mọ̀ sí Ìtorí Day léyìí tó ń wáyé ní agbègbè tí a mọ̀ sí Ìtorí o. Wọ́n pe ọba Olú ti ìlú Ìtorí, ìyẹn Ọba Fatai Àkámọ́, ló padà pé ogun wọn síbẹ̀ láti wá ṣayẹyẹ náà o. Àmọ́ léyìí tó padà fa wàhálà ń bẹ̀, wọ́n pé ìbọn tòun ti àdá ló bẹ̀rẹ̀ sí ní máa lọ lẹ́sẹ̀lẹ́sẹ̀ ń bẹ̀ tí wàhálà sì wáyé lágbègbè náà o. Wọ́n pe gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn léyìí tó wà lágbègbè ní agbègbè náà ńgbà náà tòun ti àwọn ìyókù rẹ̀ léyìí tó jọ wà ní ìjọba lẹ́yìn ni wọ́n wà nígbà náà o. Wọ́n tẹ̀wájú bákan náà pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló padà sá àsálà fún ẹ̀mí ara wọn lẹ́yìn ìgbà tó pọ̀lọpọ̀ àwọn ọ̀gá àgbà nínú ẹgbẹ́ ọ̀hún ti padà ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pé tògùntògùn ni wọ́n tún lò nínú ìṣẹ̀lẹ̀ náà bákan náà o. Ẹnìkan lẹ́yìn tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ ló pé ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Àkíbù lẹ́yìn tó jẹ́ ti Britain, ìyẹn Àkíbù Títílayọ̀ tí a mọ̀ tún mọ̀ sí Efele, ló pé wọ́n padà ṣe ìkọlù sóhun náà pẹ̀lú àwọn mẹ́wàá rẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà o.
Àwọn kan ń pé ọ̀rọ̀ náà ló ní ṣe pẹ̀lú ti tíkẹ́ẹ̀tì lẹ́yìn tí ẹgbẹ́ kan tí a mọ̀ sí OSOM tí wọ́n yóò máa já ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí a tún mọ̀ sí Hakeem Abọ́dúnrìn aka Ìyẹ̀rú ló mà jẹ́ pé tòun ti àwọn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ń pé inú ò dùn látàrí bí Efele ọ̀hún ti ṣe fọwọ́ sí kí ẹgbẹ́ tuntun kó tún wà ní ìta o. Wọ́n pé ó kéré jù èèyàn bíi mẹ́rin ló ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn tó ń ti agbẹnusọ rẹ̀ ìyẹn Abímbọ́lá Oyèyẹmí ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ tó sì sọ wípé ìpínlẹ̀ Ògùn ni kò sí fún àwọn tẹ́ pé wọ́n ń wá fa wàhálà lágbègbè náà tí àwọn sì ṣetán láti mẹ́nikẹ́ni lẹ́yìn tí ajé ìwà bàjẹ́ báyìí bá ṣe mọ́ lórí o. Àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti padà fojú àwọn ọmọ ogun orí omi méjì kan hàn lẹ́yìn tí wọ́n pa ọlọ́pàá kan báyìí o. Àgbọ́ báyìí wípé àwọn ọmọ ogun orí omi kan lẹ́yìn tó tó bíi méjì níye tí wọ́n ṣe ṣèṣì pa ẹnìkan lẹ́yìn tó jẹ́ ọlọ́pàá nípa gígùn ní ọ̀bẹ tí tómi fi bára bọ́ lára rẹ̀ lọ́wọ́ ti pa bàbá yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún lánàá ló fojú àwọn bíi 14 léde tẹ́ pé àwọn méjì kan lẹ́yìn tí wọ́n jẹ́ ọmọ ogun orí omi sì bẹ́ńbẹ́ tá a mọ̀ sí Namani Anointing àti Oyekashi Edwin lẹ́yìn tí wọ́n pa ọlọ́pàá kan tí a mọ̀ sí Abiona Ezekiel. A gbọ́ wípé Àlàbí ọ̀hún lẹ́yìn tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ló padà fojú wọn léde ní ìlú Ìkẹjà lánàá wípé àwọn àtìláàwọ̀ méjèèjì náà ló ṣàdédé pa ọlọ́pàá kan lẹ́yìn tí a mọ̀ sí Ezekiel Abiona o. Wọ́n pé àwọn méjèèjì náà ló jẹ́ wípé wọ́n mọ̀ sí Namani Anointing lẹ́yìn tí ó ju ọmọ ọdún 28 lọ pẹ̀lẹ́nì kejì rẹ̀ lẹ́yìn tí a mọ̀ sí Oyekasi Edwin lẹ́yìn tí ó ju ọmọ ọdún 27 bákan náà. Wọ́n pé wọ́n padà pa Abiona tá a mọ̀ sí Ezekiel lẹ́yìn tí ó ju ọmọ ọdún 53 lọ. Ròyìn ṣàlàyé wípé lẹ́yìn ìgbà tí wọ́n padà gún pa ní àgbẹ̀ lẹ́yìn tí wàhálà ọ̀hún ti wáyé lọ́tún padà tún ṣe àwọn bíi mẹ́ta míì léṣe ní àkókò tó fẹ́ sá ní wàhálà náà o. Wọ́n pé láti ìgbà náà ló ti padà fi wọ́n sátìmọ́lé lẹ́yìn tọ́wọ́ ti bà wọ́n o. Wọ́n pé lọ́ọ́lọ́ọ́ báyìí wọ́n ṣiṣẹ́ lórí láti rí pé ìyà tó tọ́ ló padà jẹ́wọ́ ń bẹ̀ o. Pító kan màrè lẹ́yìn tí ó padà fún ọmọdébìnrin kan lẹ́yìn tí ó ju ọmọ ọdún 10 lóyún lọ báyìí tọmọ ọ̀hún sì bímọ sí àwọn bímọ méjì láàrin ọdún 2 ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ti ṣàlàyé wípé ọmọdébìnrin kan ti padà jẹ́wọ́ báyìí pé pító kan lẹ́yìn tí ó ju ọmọ ọdún 55 lọ lẹ́yìn tó ń gbé ní ìlú Ṣàjẹ́ ní ìlú Abẹ́òkúta ló ti padà fóun lóyún báyìí lẹ́yìn tó yẹ òun sì ju ọmọ ọdún 10 lọ. Àgbọ́ pé pító náà la mọ̀ sí Paul lẹ́yìn tó yẹ pé àwọn kan sọ wípé ńṣe ni ó fi oògùn bọmọ náà lò. Ọmọdébìnrin ọ̀hún ní ìgbà tó ń padà wá ń jẹ́wọ́ báyìí lórí ẹ̀rọ rédíò ní ìlú Abẹ́òkúta ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé pító ọ̀hún ni ó fi oògùn bá òun sọ̀rọ̀ tó sì padà fẹ́ òun ní ìdí àkókò tóun sì kéré o. Ó pé òun bímọ fún pító náà láàrin ọdún 2019 sí 2020 wípé ọmọ méjì lòun sì bí fún un. Wọ́n pé pító ọ̀hún ní ojú ọmọ ọdún 55 níye lọ tọmọdébìnrin ọ̀hún sì ń jẹ́ Àmínà. Àmọdébìnrin ọ̀hún ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé òun mọ̀ pé kò ṣe lásán, àmọ́ tí pító ọ̀hún tó bá ti fẹ́ bá òun ṣe yùnkẹ́yùnkẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa fi tipá tó ń títí kúùkù ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú òun. Ọmọdébìnrin ọ̀hún tún padà ń tẹ̀wájú pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ní pító ọ̀hún máa ń sòun mọ́ ṣíà láti bá òun ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́. Ó pé òun bímọ méjì fún láàrin ọdún 2019 sí 2020 bákan náà o. Ìgbà tí ó wá padà wá ń tẹ̀wájú ó pé òun mọ̀ wípé nǹkan kan wà láàrin àwọn òbí òun pẹ̀lú pító náà látàrí gbogbo ìgbà lẹ́yìn tóun bá sọ fún àwọn òbí òun pé nǹkan báyìí ni pító òun ṣe fún òun, wọ́n kọ̀ láti gbọ́ràn sóun lẹ́nu ni. Pító òun ní ìgbà tó wá padà wá ń sọ̀rọ̀ ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọmọdébìnrin yìí fúnra ìlú wá bọ̀ òun pé òun fẹ́ fẹ́ òun, bẹ́ẹ̀ òun sì ti rí látọ̀dọ̀ Olódùmarè wípé òun gan lòun yóò fẹ́. Wọ́n pé àwọn òbí ọmọ náà padà fọwọ́ sí kinní ọ̀hún lẹ́yìn tó padà fà á tóun padà fẹ́ ọmọ náà o. Pító òun ló tún bá padà wá ń tẹ̀wájú pé ọmọdébìnrin yìí bákan náà ló tún padà ń bẹ̀ òun kí òun bá ṣe yùnkẹ́yùnkẹ́ o. Ròyìn tẹ̀wájú pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yẹn Abímbọ́lá Oyèyẹmí ló padà wá ń pè sórí iléeṣẹ́ rédíò náà wípé ẹni tí ń ṣe pító náà kó ètè máa bọ̀ wá sí àgọ́ ọlọ́pàá láti wá sọ tẹnu rẹ̀ níbẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Taiwo Awoniyi ló ti padà gbé sókè téńté báyìí Lẹ́yìn ìgbà tó rọ ikọ̀ rẹ̀ lọ́wọ́ tí a mọ̀ sí Nottingham Forest láti na ikọ̀ míì tí a mọ̀ sí Blackburn Rovers lámì 4-1 o. A gbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù náà ló jẹ́ wípé wọ́n padà pẹ̀gẹ́dẹ́ fún ti Carabao Cup lẹ́yìn tẹ́ pé yóò jẹ́ ti ìpele quarter final náà lọ́jọ́ Wednesday lánàá o. Ìròyìn ṣàlàyé wípé ikọ̀ náà ló jẹ́ pé wọ́n padà gbá bọ́ọ̀lù 4-1 wọlé pẹ̀lú ikọ̀ lẹ́yìn tí wọ́n kojú lánàá. Ìròyìn ṣàlàyé pé agbábọ́ọ̀lù náà ní ikọ̀ rẹ̀ tí wọ́n padà gbé sókè téńté báyìí tí wọ́n sì fi ìdùnnú wọn hàn pé agbábọ́ọ̀lù náà ó ṣe dáadáa gan-an. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹlẹ́gbẹ̀mọ aṣòfin bẹ̀rẹ̀ sí ní pè ìpè báyìí láti fi ètò ẹ̀kọ́ tó ń rí sí ìwà àjẹbánu sínú ètò ẹ̀kọ́ fáwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tòun ti sẹ́kọ́ndìrì nílẹ̀ yìí o. Ìjọba ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ báyìí sáwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ náà látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti san owó oṣù kọkànlá fún wọn. Ìjọba ìpínlẹ̀ Ẹdó ti padà ra ẹ̀rọ ìkálẹ̀ lẹ́yìn tó ń fò lókèlókè láti gbógun ti ìwà ìbàjẹ́, ìwà ìgbésùnmọ̀mí tó ń ti ọ̀ràn tó ní ṣe pẹ̀lú ọ̀gbàrá yálé ó ya ṣọ́ọ̀bù. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yìí bákan náà wípé agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Awoniyi, ló ti padà wà lókè téńté báyìí lẹ́yìn tó rọ ikọ̀ rẹ̀ tí a mọ̀ sí Nottingham Forest lọ́wọ́ láti nà ti Blackburn Rovers lámì 4-1 o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi. Kí n tó máa lọ, ẹ rántí wípé òṣì kì í ṣọ̀rẹ́ àwọ̀ o. Ẹ má ṣe gba òṣì láyè lọ́dọ̀ tìyín títí gbà míì. Jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.